محمد وإني عليه شاهد ومجرب.
Tí mo sì jẹ́ kó títí ní àsàlátù gẹ́gẹ́ sàlátì.
صلاتي وتسليمي وأزكى تحيتي على المصطفى المختار خير البرية.
Ìwọ tí nǹkan yóò bá ká ọ lájà nábì lọ. Kódà àwọn àlẹ́ ní kọ́ rọ́jú yóò bá nábì. Ọ̀ sì rọ́jú yìí. Ó dàbí òde kan tí mo lọ kò tí ì tán nísìnyí. Ní abá ní ẹ dákun ẹ bá kó dábàá ẹ mo ní ìfowó yọ nílé. Ibi lẹ́yìn fi ẹ dákun kún owó mi. Láwọn àtọ́lọ́ ti sọ owó dẹ́sítà kún ká. Ọwọ́ tó fi ẹ dákun kún. Ọlọ́mọdé àpàdà sí abíyá àlàmọ́. Ẹ dákun ẹ dákun. Ọ̀rọ̀ yí wọ́n nù. Mo ní ìsámọ́. Mọ́jà náà bí o kọsẹ̀ rẹ tì. Yorùbá ìbí ẹni tí mo bẹ̀.
محمد.
Gbogbo tí wọ́n ti ń bẹ̀yẹ̀ kó tó ṣe ìṣekúṣe ni ó ṣe.
وإني عليه شاهد ومجرب.
Ẹ̀yà tẹ́lọ tẹ́ bọ̀ yìí àsìkò tí ẹ lọ sinmi lótó yìí o. Adúgbò fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló dé àtọ́ dúpẹ́? Ọlọ́run tó yọ wá tó ní a máa níyàwó káwọn bá a sì gbé. Ìwà mi kọ́ rẹ̀ sà. Sọ̀rọ̀ fún tí ìbá sọ ni ẹlòmíì wáyé wá sórí rẹ̀. Ìyàwó ló jẹ́ kí kódà kò bá ti máa wẹ̀. Wọ́n sọ̀rọ̀ ara ẹ̀yìn ọlọ́pàá ló mú àdàrà tó pé tuntun sẹ́. Tẹ́ bá dé lórí ẹ̀rọ bẹ́ẹ̀ dá àtàn níbi ìbá ṣe kóbi tó sáré bá palẹ̀ mọ́. Tẹ́ tó nílá àti fárun gbogbo ara bí àkànkàn yóò wá rántí bóyá kóun wẹ̀. Obìnrin kan kọ̀mọ̀dà lé mi ẹ lọ wẹ̀ kẹ́ tó súnmọ́ mi ló sì lọ wẹ̀. Ẹ lọ fọnù yín lè kíìsì yín.
فصلوا عليه.
Ọmọdún mélòó ni tẹ́sẹ̀ yín sì bẹ̀bẹ̀? Ẹ sì mọ̀ kòkúta gbó nísì.
دائما.
Wọn náà mọ̀ra rẹ̀ bí ìbá sọ mi ni ọwọ́ ọwọ́ fún ọ. Ọlọ́run ṣe ohun tí ò jẹ́ àyà wèrè.
فصلوا عليه دائما ذاك أنه.
Lọ sì ṣe tóní kọ́bìnrin náà máa lọ́kọ. Bàbá ọba ju ajá lọ. Ọkùnrin ló kún wọn ní ìdáná. Wọn bá ya àdògán. Síbi tí wọn nílé tó sí ẹ.
لدى الله ما صلى عليه محبب.
Bí wọ́n ti bá wí nǹkan tó wọ́n sì yẹ wà nábì mọ́lẹ̀.
فصلوا عليه دائما ذاك أنه.
Tí a bá yẹ tó ti kọjá sábìtì títún sómi ẹ, ó sàn pé ọmọdé ti ń tẹ̀gẹ̀ ni. Ó tún lọ ká bá bàbá kílódé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ à ẹ bá mi ló jẹ́ kẹ́ ẹ lọ́múra dáadáa. Ẹnì kò ní máa wá gánà pọ̀ ọmọ bá lùkùlẹ̀ tó fẹ́ kú yóò mọ ṣe dáadáa torí inú ọmọ ọmọ dùn sí. Gbèsè fẹ́ yín ni o tí báyìí ló gbà yóò ìtẹ̀sẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú yóò rẹ̀ mí o.
فصلوا عليه دائما ذاك أنه.
Mo kí Ànábì Muhammad.
لدى الله ما
Ọ̀rọ̀ mi ò ní jágùn nìkan wọ́n dúró dèmí lé. Wọ́n yẹ kí wọn alábẹ́kúta bàbá àti ọ̀yẹ́ sàtà. Òní ni wọ́n ṣe kan kábíyèsí wa bẹ̀ níṣẹ́.
لدى الله ما صلى عليه محبب.
Ìtì ìparí sẹ́lẹ̀ tó lọ lẹ́nu. Mo kí bàbá wa Ẹ́míà.
شيخ.
Okùn méjì tó kí.
شيخ.
Ẹ̀kọ́ lọ́rọ̀ dákọ́ lókè.
شيخ. الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ẹ bá kí ọkọ ọjọ́ mi.
لدى الله ما صلى عليه محبب.
Wọ́n lórí fún àgbà mo kí.
لدى الله ما صلى عليه
Ẹ̀yà àgbàlagbà, ẹ̀yà àgbàlagbà mo kí. Mo kí ẹkú láíláí.
نعم صلى عليه.
Mo kí àwọn ọmọdé yìí mẹ́ta sọ.
فصلوا عليه.
Mo lè márùn mo fi kí wọn.
دائما ذاك أنه.
Ẹ jẹun tó ọ̀gá fún yẹn ní ẹ sọ. Àbó lè márùn àmọ́ pọ́n yẹn ni. Ládùúgbò tó kún ara wọn. Kọ́lá bẹ́ẹ̀ ṣe kí mi lónìí ara tó fẹ́ máa ní ọ̀tá mi. Ṣé tọ́jú orí lẹ́yìn ní àbí tìmọ̀? Èmi náà wà ń rúnra lọ lẹ̀. Bàbá ni ẹ máa ṣe ní orí tó wà lára ẹlòmíì tí ìtìmọ̀ yẹn lé. Ara ẹ lọ rí ni ọ̀rẹ́ ẹlòmíì ni. Bákan lè gbogbo ẹni tó ṣe ọ sí wẹ́wẹ́. Lórí ayé náà ni.
فصلوا عليه دائما ذاك أنه.
Kí ló wọ Nàìjíríà ó lọ sí Mẹ́kà. Olówó kan wá gbowó káàkiri wọn lárúbáwá wá ní gbowó. Ó wá ní òun lọ́wọ́.
لدى الله ما صلى عليه محبب.
Ọ̀dọ̀ bẹ́ẹ̀ ló wọ́n dé yẹn.
لدى الله ما صلى عليه محبب.
Ẹ ti máa kójú bá mi dáadáa.
فوالله لا سر كمثل محمد.
Mọ́kànlá wa àgbà tí màmá àníjẹ̀ gbogbo.
Ẹni wa púpọ̀, ẹni wa púpọ̀, bàbá ètò kó dáadáa, ẹni wa àtùwà ní ìjọba àtìbàdì àtùwà ní Ìbàdàn lọ́dọ̀ adala kí ló fàyídà.
وإني عليه شاهد ومجرب.
Ìbàdàn lẹ́sẹ̀ àgbà bí.
وإني عليه شاهد ومجرب.
Àti bàbá wa lẹ́kọ̀ọ́kùnrin tó dòjò orí mẹ́tọ́rí Ọlọ́run àti bàbá wa ìmọ̀mọ̀ wa àgbà nímọ̀gbé.
فصلوا عليه دائما ذاك أنه
Bàbá wa ìmọ̀mọ̀ wa àgbà nímọ̀lé àti bàbá wa ajánásí àgbà.
لدى الله من صلى عليه مهبب. لدى الله من صلى عليه مهبب.
Tí wọ́n fi jòkó ọmọ Yorùbá náà nìyí.
لدى الله من صلى عليه مهبب. لدى الله من صلى عليه مهبب. إن الصلاة على النبي دواء وصلاة طه للمريض شفاء. وصلاة طه للمريض شفاء.
Àti dókítà tèmi náà ni.
إن الصلاة على النبي دواء.
Mi náà mú dókítà mi náà.
وصلاة طه للمريض شفاء. وصلاة طه للمريض شفاء. لذ بصلاة على الحبيب دواما فجزاء من صلى عليه كفاء. فجزاء من صلى عليه كفاء. إن الصلاة على النبي دواء وصلاة طه للمريض شفاء. وصلاة طه للمريض شفاء.
Ẹjọ́ tó yọ lọ́wọ́.
لذ الصلاة على الحبيب دواما فجزاء من صلى عليه كفاء. فجزاء من صلى عليه كفاء.
Bàbá ntẹ́ni mẹ́ wíkẹ́ tó dénú kábíyèsí ọlọ́ba tí ń gbéṣẹ́ fún mi.
نعم. ولد الصلاة على الحبيب دواما.
Àmín. Ẹjọ́ yẹn létò àgbàlagbà ló bẹ̀ wá níṣẹ́. Àwọn àgbàlagbà sì ti wá dé. Ẹjọ́ fi jókòó ká fi ní ara balẹ̀ tààrà.
فجزاء من صلى عليه كفاء.
Ẹjọ́ tó yọ lọ́nà. Mo kí bàbá wa àgbà ìgbẹ́rẹ̀. Mo kí egbò a máa tọ̀ràn egbò. Egbò ó tọ̀ràn. Bí tá a bá ti bẹ́ gbẹ́gigbẹ́gi ní máa wulẹ̀. Bẹ́ẹ̀ni, tí a bá rọ̀mọ́ tí ò ní bíbí, tí a bá sì gbé yálé olóríire yóò padà wù abala rẹ̀. Ẹ̀sìn ni mú wa, ẹ fomi góòlù ra èédú lára, gbogbo ẹsẹ̀ ò ní dúdú ni. Kì í ṣe góòlù nípìnlẹ̀ ẹ̀yà fún mi. Èmi ò ní kí ẹ lè gbé olórí ibú yá tí ò ní sọ ibú kẹ́. Torí ìpìlẹ̀ ó dá láàmú. Bẹ́ẹ̀ ṣe wu ọmọ ìpìlẹ̀ ẹ bá kọ́ lára orí ibú fá tí bàbá yóò jáde lára ẹ̀ kan.
وأصل الفتى والله يدرى بفعله.
Òun làbí kí ẹ̀ tó bí àwa yìí. Àtó ká mọ̀ kí wọn ni. Wọ́n gbọ́ ní bá ń ṣe yìí ìpìlẹ̀ ní dàwọn láàmú. Bá a fẹ́ lórí ibú ní kò pọ́ síbù ẹ̀jẹ̀ tó bí ẹ̀ onígbà.
وأصل الفتى والله يدرى بفعله.
Torí wọ́n rẹ́jísà wọn lọ́dọ̀ Ọlọ́run ni. Gbogbo àti wò lẹ́nu wájú ìbálò bẹ́ẹ̀ níbi rírí. Wọn ò ní kọ̀ọ̀rá ni torí wọn ò bí abẹ́ ṣe bí ẹ̀.
وبالأصل قد يهدى
Bàbá tó máa bìrẹ̀ ọ̀nà lọ́wọ́ ti bẹ̀rẹ̀.
إكرام.
Ta ló sọ fún àjòkùn wájú bí wàá ṣàtòbíà? Àwọn tó àjọ kọ́lífà yòó láti gbọ́ wájú. Àwọn tó bí àwọn ló jẹ́ àtàkọ̀rọ̀sọ̀ jù wọ́n lọ. Tọ́lá àjogún ayè ní àná tóbi dọ́kítọ̀ mi yín bẹ kó àjòkó ti àdáyé.
وبالأصل قد يهدى له الإكرام.
Wọ́n lè fi sẹ́ tẹ̀mọ́lẹ̀ àwọn tó bí yẹn tẹ̀gún tí ó gbé tọ̀ lẹ́sẹ̀.
أصل الفتى والله يدرى بفعله.
Fìyẹ́lẹ̀ lónìí. Bàbá kọ́ ni mò ń kí. Àwọn tí ò bá kí lónìí, ẹ bá wulẹ̀ bínú àwọn tó bí ẹwọn àwọn tó bí inú. Bẹ́ẹ̀ bá lóun ọmọ ọmọ bínú, wọn ò bí níbi tí ẹ ti mọ lórí rẹ ni.
إذا طاب أصل المرء طابت أموره.
Kí ọmọ wọn lárúurú, kò sí rúurú níbò mí ni o. Bàbá mò ń bọ̀ mọ̀ mọ́ bẹ̀. Ìyá náà wàá gbé odó lórí búrú ní èjì ọ̀nà.
له أوقات والأيام.
Mo kí i púpọ̀ o. Torí ọjọ́ àti ibi tí mo ń lọ tí mo ti kàn bàbá dọ́dọ̀ dọ́dọ̀ bàbá wa nímọ̀lẹ́ ní Málì nímọ̀lẹ́ àtijọ́ wa títà Málì lèmi.
وأصل الفتى والله يدعى بفعله.
Málì làwa ti wá.
وبالأصل قد يهدى له الكرام.
Mo kí bàbá wa jòkó tàgbà má ṣe é bẹ̀ ń sẹ́. Bàbá gbogbo tó jẹ̀wé yín wò kẹ́tọ́ di dọ́kítọ̀ kábàárà wá sí. Bàbá ọ́fíìsì ló mọ. Bàbá ìwé láàrin tẹ̀ dànù kí bàbá rẹ̀ báyìí bàbá máa wọlé lóko. Bẹ́ẹ̀ rí kẹ́. Ẹnìkan wá ló máa ṣe dákúdákú. Bàbá tẹ̀lé ní bí ọ̀nà bẹ́ẹ̀ ni tí ẹ bí dáadáa kókó rọ̀. Ẹ kú bíbí jèrè.
إذا طاب أصل المريء طابت أموره.
Ó lọ tí mo bẹ̀rẹ̀ wá sí bàbá dáàdì wà láì mú akéré. Ẹnìkan ní ó yí kéré fa bàbá náà tí wọ́n tọ̀ wò. Wọ́n bá wa ta bí. Sọ̀rọ̀ kó ní sọ̀rọ̀ àníkó lọ́ máa sọ ni.
إذا طاب أصل المرء طابت أموره.
120 ní ẹ̀rọ láyé. Bàbá ẹ̀wà àdúrà ńlá. Bàbá ní bọ́lá yàn ọ̀dà bẹ́ẹ̀ lọ fún mi.
Àmín.
Bàbá yìí ló ti lọ báyìí.
وطابت له
Ẹni tí ó sọ bẹ́ẹ̀ ó bí irú wa ni.
ما شاء الله.
Nínú àbújá lómi ìbò tètè bẹ̀rẹ̀ karama tó bẹ́ẹ̀ lọ ayé gbòde. Wàhálà tiẹ̀.
وطابت له الأوقات والأيام.
Àjọ gbádùn lọ́nu. Ọkọ ìyàwó. Kí ló kọkọ ìyàwó? Ń gbà bẹ́ẹ̀, ń gbà bẹ́ẹ̀ náà mo kí lọ́yà wa. Dr. Ọlágúnjú, mo kẹ́yìn lọ́yà lọ́yà. Ẹ gbọ́dọ̀ má yàrá ìnira yín. Tẹ́lá fẹ́ jù ọ ní Ọlágúnjú ẹ̀dẹ́. Bàbá yá àgbàdo tó jù ẹ̀dẹ́. Ọba Ọlágúnjú ẹ̀dẹ́. Tó kọ́kọ́ fi Kùránì lo ipò ọba. Àtijẹ́ wòlíì.
وأصل الفتى والله.
Bẹ́ẹ̀ ti ń sìn yín yóò jọ alójú kò sì jọ alójú. Ètò ìjọ alójú bẹ̀rẹ̀ pé bẹ́ẹ̀ ṣe wá kéwú tó bẹ́ẹ̀ tó lọ kàwé ẹ̀ sọ́sẹ́ bàbá láyé nù. Èyí tó jọ tí ò jọ alójú ni pé ẹ̀jọ̀ tó bí.
وأصل الفتى والله يدرى بفعله.
Mo ń kí ọkọ ìyàwó ẹkú bẹ̀rẹ̀ sí ní máa yé bẹ́ẹ̀ máa ń pa àtẹ́lẹ̀. Ọ̀ gbọ́dọ̀ sábẹ́ ọlọ́ọ̀dá kan mọ̀ ìsọkúsọ ló ń sọ. Láṣàkà ẹ bá ń gbé tòlótòló wá lóde. Ẹ máa fẹ́ yìí náà ẹ bá ń kó ránṣẹ́ o.
وبالأصل قد
Tòbí táyì fẹ́ máa ṣẹlẹ̀ ń ṣe o.
يهدى له الكرام.
Bàbá ọ̀rọ̀ mi ò pẹ́. Màrá ìlú Hayat. Àwọn bùsọ̀ mélòó gan la yé pín sí?
وبالأصل قد
Bàbá ní Jẹ̀búgbó. Grand Imam, Imam of all imams ní Jẹ̀búgbó.
يهدى له.
Àkọlé náà pọ̀.
وأصل الفتى الله يدعى بفعله.
Ẹgbójú òkè.
وبالأصل قد
Bàbá sàlá ti ló kọ́ fún mi. Ẹ̀gbọ́n mọ́ra alẹ́ tó tùfúlà tùfúlà tó wà sọ́gbà. Ipò ọmọdé mẹ́fà sẹ́sẹ̀ bí. Bọ́lá tẹ́ máa padà lọ sí káàkiri àdúgbò kò sẹ́ni tó lè wó tó lè dùn. Ẹ tẹ̀ mọ̀ kẹ́wò. Ẹ máa yọ káàkiri fara àdúgbò ó kòkòrò. Ètí káyọ̀ kọjá báyìí. Ẹlòmíì ìjọjọ́ ní ìlọ kò sí kúrò ní stéèjì. Yóò sì parí ayé rẹ̀. Wọ́n lè má fẹ́ mi fún eléyìí wo. Nínú mẹ́ta ló kéèyàn tó lè márì, á yẹ kúrò ní wọn yìí sà. Ó gbọ́dọ̀ ti dàgbà kó mọ̀ tó yàtọ̀ sósì. Ẹlòmíì wa máa dàgbà kó mọ̀ tó yàtọ̀ sósì. Àsọjọ́ orí kọ́ ni kéèyàn máa fi márì. Ẹ kàn sọ nǹkan lómi tó níyàwó ó lè pé 50 gan kó ti pé làákẹ́ ọdún kan lónìí. Ẹ̀yẹ fẹ́ mi fún wo gbogbo ọkùnrin àdúgbò ní wọn fún ìyàwó ẹ̀ lóyún. Torí kò sọ́pọlọ tí ì darí ilé.
وبالأصل قد يهدى له الكرام.
Jìnkò kan ni. Marhalatu al-murahaka murahaqati ta'allum al-ilm ta'allum al-ilm. Ẹ̀rọ
وأصل الفتى والله يدعى بفعله.
Ṣíṣe èyí tó wá pọ̀ wọ́n ti síbi ká máa wá ìmọ̀ káàkiri. Wọ́n fẹ́ kẹ́ tí wọ́n jókòó jíǹkó.
اطلبوا علم الدين والدنيا معا، فالعلم مفتاح السعادة ولولا.
Bàbá ti sáré mẹ́ta pé jókòó. Ọkọ ìyàwó ẹ̀wò mi dáadáa. Gbogbo ọmọ tí yẹn bá mọ̀ tó bá ilé fẹ́ẹ̀lì ní yàrá wẹ́ẹ́ kí wọ́n họ́nà rẹ̀ níta. Tó bá ilé fẹ́ẹ̀lì nínú ilé charity begins at home. Kò ní dìde fún níta ọ̀fọwọ́ ọbẹ̀ lórí rẹ̀ òpé. Ọwọ́ àmàkè ń fa ọfọmọ ya gbolo tó wà nínú àkùrá ìsìn kan. Bó lọ sí yọ. Èyí tó bá kún adágbolo báyìí láàrin. Èyí tó bá kún agbolo báyìí náà jẹ. Ọ̀ ní màmá ọ̀yá wẹ̀rẹ̀ nínú.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ ẹ ti wá mọ̀ lọ àwọn ibi tẹ́tì ló lẹ́sẹ̀ dé. Bẹ́ẹ̀ nímọ̀ bẹ́ẹ̀ nímọ̀ ayé òsè wà mọ̀ báyìí. Wọ́n ṣe ọkùnrin àtòbí lójú ọlọ́mọdé ẹ̀dẹ̀wò wọ́n yà ní mo jẹ̀bi ni tẹ́bi ti bẹ̀ ọ́ ni. Wọ́n á ti kọ́ fàmílì àgbèrè lọ́tí wọn bẹ̀rẹ̀ ogún mi. Àti bá ti rí ìbí nínú. Ọlọ́run tó ní fámílì ìyàwó rẹ̀ ní tí mo ti rẹ́ níbẹ̀. Àti òwe yàrá wọn ti wú bí ilé òkété. Àwọn ẹni ẹwí tí yóò ṣe wù. Ẹ̀sìn láàfáà ó ti lọ wáyà kẹ́tì òlọ́mọ ilé ọkọ torí tẹ́ ti burú. Ẹ̀sìn láàfáà ní wá sí wọlé wá sí ká ilé dọ́kítọ̀. Ẹgbẹ́ ti dọ́kítọ̀ ọpọlọ yẹn nu. Manage crisis nínú yàrá mọ́jọ náà tí ó fi ọ̀sẹ̀ sí. Ilé ìjọ fàmílì àti ló ń bí lọ́wọ́. Gbogbo àṣẹ wà gbádà ìkọ̀mọ̀ dùnmọ́ lórí ibù. Ìyá tí wàá wá ìmọ̀ lọ. Ẹ tún ti dá yìí kọjá nísìn.
وبه تقوم لدى الأنام مكرما.
Ẹ̀kọ́ tó sì ń bí. Marhalatul amal wa zawaj. Ó wá kú pé mo wá fẹ́ ṣiṣẹ́. Èyí tó wá promote síbi iṣẹ́ àti kálómi. Ẹ̀ sì wá débi kálómi ẹ̀sìn panu ayé báyìí nù. Èjìlélà.
وشاور ولا تعجل وأنفق ولا تخف.
Olówó bọ̀rọ̀ kú.
من الفقر يا هذا تكون أسعد
Olówó bọ̀rọ̀ kú.
من الفقر
Ẹ bọ̀.
هذا تكون أسعد الورى.
Àná wa nù. Afa yìí lọ́ba mi, èmi lè mú wá fún ọlọ́mọ.
وشاور ولا تعجل وأنفق ولا تخف.
Alájà Sàkínà ìyàwó wọn. Èmi mo bí.
من الفقر يا هذا تكون أسعد الورى.
Ọmọ àfa owó yẹlé. Bàbá tó bí ìyá bàbá tó bí Alájà Sàkínà. Àfa ìyá àfa ni.
من الفقر يا هذا تكون أسعد الورى.
Bàbá tó bí ìyàwó wọn. Ẹ̀kàrẹ́ ti bá ti bẹ̀rẹ̀ wá sí. Ẹ̀kàrẹ́ ti bá ti bẹ̀rẹ̀ wá sí.
وشاور ولا تعجل وأنفق ولا تخف. من الفقر يا هذا تكون أسعد الورى.
Bàbá Ọlágúnjú. Bàbá Ọlágúnjú ìrúwájú ìmọ̀. Alájà bàbá Ọlágúnjú lọ díẹ̀.
من الفقر يا هذا تكون أسعد الورى.
Ẹjọ ẹjọ. Bẹ́ẹ̀ni. Ah. Ó bí ike. Bàbá. Bàbá.
وشاور ولا تعجل وأنفق ولا تخف.
Mo tún wá lè máa kàlẹ́ kí n ẹ̀dá kù. Fọlọ́ bẹ́ẹ̀. Tàbá tí wọ́n kú níbẹ̀ ọkọ̀ ìyàwó ní bá sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́. Wọ́n kú kí ni Mahalatu kuhula kuhula ti wọ́n ṣe ìhúha. Ẹ ká ìyàwó ìfọlọ́ bẹ́ẹ̀. Wọ́n kú ipò pé tàbá kú lọ́dọ̀ tá a rí sẹ́ta fẹ́ mi tẹ́. Mùtúmí yóò jẹ́ àrọ́jọ alẹ́ lò. Bàbá àti rákò àti wámọ̀ àti wáṣẹ́ àríṣẹ́ afẹ́mi. Mùtúmí yóò jẹ́ àrọ́jọ alẹ́ lò. Bàbá tí o gbóbi tá a bá fẹ́ ní ó pa wálẹ̀ lọ́jọ́ alẹ́.
وخير النساء من سرت الزوج منظرا.
Sásọ bí lónìí nìyẹn o. Mo tẹ́ à wòmí wòmí. Nígbà tí ń tọ́ ọkọ rẹ ọba tọ́. Nígbà tí wọ́n bá ọba wà. Gbà tí ń dààmú àti dèèyàn ọba dèèyàn. Gbà tí wọ́n fẹ́ra lẹ́nu ara ìyá tó ti jẹ kó tó rí ọkọ̀ ọ̀dẹ̀ mọ́. Lọ́pìtà rẹ̀ fún ọkùnrin yí ọ̀rọ̀ ni tíọ́rì lọ́gbọ̀n lè rí pírátíkà rẹ̀. Ẹlọ́kẹ̀ẹ́ já bá wọn sọ̀rọ̀ ẹ bá ti pa ọkọ̀ lọ jẹ́jẹ́ o.
وخير النساء
Ọpọlọ yóò ṣe é sòfò mọ́. Ìjọba máa sọ̀rọ̀ kí máa sọ̀rọ̀ àgbọ̀ ìwà ìtawánu. Ọ̀ lónìí.
ما سرت الزوجة منظرا.
Àmọ́ lónìí ẹjọ́ pàdé láti fẹ́ra. Sẹ́bẹ̀ kọ́ yóò sì máa gbádùn alẹ́ ọwọ́ rẹ̀ ló wà. Bàbá bí ìgbà tí wọ́n ká mọ̀ fàyà bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ẹjọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ kó máa wá ọjọ́ alẹ́ kalẹ̀. Kò pọ̀ nínú ìyàwó àkọ́fẹ́ tí wọ́n fẹ́ gbalẹ̀ mọ́yàn lọ́wọ́. Torí ìgbà yẹn wọ́n lọ máa bá ọmọ tọ́jú ọmọ l'Amẹ́ríkà. Wọ́n máa lọ Canada yóò lóṣù 8 tí yóò ní sẹ̀sìn lọ́jọ́ alẹ́. Tọ́ ní dájú kiri àdúgbò. Wọ́n mi lọ sí bí àjọ nígbà tí wọ́n lè kó lè lọ́ra jẹ. Ó di aṣọ náírà yẹn.
ما سرت الزوجة منظرا.
Mo tẹ́ bí àjọ sí lónìí. Bọ́ọ̀lù láti kọ́kọ́ rẹ bí ayé tí òfin ní ayé mọ̀ sòrò. Tẹ bá lọ́ni tí ń lọ bí wẹ́ẹ̀dì tí ń sẹ́gbẹ̀gbẹ̀ kò ní dákú gbogbo mi. Ẹ̀yin kẹ́ ń sẹ́ kí ní ẹ lójú ọmọ sẹ́gbẹ̀dẹ̀. Bàbá bí tó bá gún yẹn jẹ́ bìkan gbogbo la yóò dèjò lójú rẹ̀. Òun jẹ́ tóbi ní bá ń dàgbà lẹ́bìkan kò ní sọ pé ó ń kọjá àbáwí. Ó yẹ kẹ́ máa ti Tinubu sọ̀rọ̀. Àní mo ti kọjá 50. Tóbi ní dàgbà kọjá èèyàn ni ọdún kan ìjùlọ kọ́tọ́ bẹ́ẹ̀ lọ́dún jùlọ. Wọ́n yẹ gbọ́dọ̀ yíyáwó èèyàn. Ṣùgbọ́n mi tó bá ti kọjá 50, 55, 60 wọ́n máa ń kápá ni.
ومن حفظته في مجيب ومشهد.
Bàbá wọn ò fi kọ́ akámọ̀ tẹ̀yàn. Wọ́n ní bá sọ̀rọ̀ yìí, wọ́n ẹ̀yẹ tó kó wá.
Ọlọ́pọlọ nítorí ẹ̀. Torí ẹ̀ tí wọ́n ti dúró sí tòsí fẹ́yàwó àbí kíyàwó ló dákun mọ́jọ jèrè ọ̀rá rẹ̀. Mọ́jọ yọnu sí ìwọ ní bá sọ̀rọ̀ ọmọ àfa.
خير النساء من سرت الزوج منظرا.
Jẹ́ kọ́ bọ̀ sọ kékeré tiẹ̀ ìwà bàjẹ́ gbogbo sọ̀rọ̀.
ومن حفظته.
Bàbá tó káwọ́ gbéra ẹ̀ ẹ dẹ́gẹ̀ dáadáa, ẹ ti jòkó bí àgbàlagbà, ẹ ṣe bí ọ̀dọ́. Ẹ̀rú ọmọ bàbá obìnrin fẹ́kẹ̀ lè dàgbò. Ẹni bàbá gan tẹ́ ń lo tòmátì. Tòmátì ọ̀nà ó kọ̀rẹ́tì. Ẹ tó fún ọ ní kílẹ̀kàsì.
وخير النساء من سرت الزوج منظرا ومن حفظته في مجيب ومشهد.
Ẹ̀rọ tí mo sọ̀rọ̀ tó pa ilé rẹ̀. Ibn Abbas.
رضي الله تعالى عنه.
Ó mọ̀ wọ́n sọ bí márùn-ún lójúmọ́. Ànábì wa pẹ̀pẹ́ kí ni ń sí ọ? Kí ló dé fẹ́rẹ̀ kọ́ máa kọ́ máa kọ́ máa? Ọ̀njọ́ jù ó rẹ̀ ti pọ̀ jù. Kí ló dé ń sọ̀sọ̀? Ó wá wojú ànábì. Ó wá dá ànábì lóhùn. Wọ́n ní ní la uhibbu ana an atazayyana lil mar'a. Kama uhibbu an tatazayyana li. Kàmá ìpínlẹ̀ lójú. Ó ní mo fẹ́ kí n máa sọ̀sọ́ ní kíní. Ó ní mo fẹ́ kí n máa sọ̀sọ́ sóbì. Ẹ̀gbọ́n tí làkàlẹ̀ lè mara ìtẹ́lẹ̀ lè sọ̀rọ̀ jáde. Ó lù mí kí n máa sọ̀sọ́ fún ìyàwó mi. Kó máa rí mi kí n máa ṣe dáadáa, kí n máa wọlé sí ìjà àfa kọ́ àfa àlìmọ́ àbùnà. Kì í ṣe bí àkísà ìwọ̀ ní mọ́ni wa. Ẹlòmíràn wọ àkísà láyé, wọ àkísà láyé kìá wọ́n sọ̀rọ̀ àti very handsome ẹ̀rí ká àná kakọ́ ní kò lè pẹ̀ka bàtì. Ẹ̀ rákùnrin ni àbúrò rẹ̀ nìkan fún ajá yóò họ ni ó lójú tó lọ lòdì. Ẹ̀dá kẹ̀kẹ́ kí dọ́kítà jòkó dọ́yẹ̀ jòkó ẹ̀yẹ lómi ìdílé yìí o àjọ ṣe wá sí kálu.
ومن حفظته.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ ó ló wù mí kí n máa sọ̀rọ̀ sí àwọn mi. Bẹ́ẹ̀ bàbá ló bàbá yìí bàbá rẹ̀ kí n ìjàdí ni dọ́kítọ̀ òun mú jẹ gbogbo ẹ̀yin àfa àti wọ́n dìbò rẹ̀ kékeré lẹ́yìn fáyì. Ẹ̀yin òun aṣọ tàbí wọn tó fẹ́ Kàdíjà ni ó jẹ́ tó fẹ́ Kàdíjà ẹ lọ kẹ́tìrà kẹ́lẹ́ wọlé aṣọ tó wọ̀ aṣọ tí Kàdíjà lọ gbé jáde fámìlì mi ń bọ̀, fámìlì mi wọ́n àṣẹ́sì ẹ èyí ni ọwọ́ mẹ́jọ wọ̀ mi dábàá. Bàbá mo ní lọ́wọ́ ẹ fi hàn mí. Èyí máa ń múra sóbì ní ẹgbẹ́ bá sọ̀rọ̀ díẹ̀ ẹ̀jẹ̀ pa agbádá kó ní báyìí sábì òun ọkọ̀ ìyàwó lè bá wù ìyàwó rẹ̀ jáde à wọ́n làwọn ọmọdé tó bá gbé sọ́sọ́ sínú aṣọ lẹ́sẹ̀ kí ní lọ́wọ́ kíkà ní pọ́wọ́ rẹ̀ sẹ́ hàn án nàró ká àṣẹ́sì ẹ̀ òyà ìwádìí kọ́ lè padà fún un.
ومن حفظته في مجيب ومشهد.
Obìnrin fẹ́rẹ̀ jẹgẹjẹgẹ. Ó ní mo fẹ́ràn kí n máa sọ̀sọ́ fún ìyàwó mi gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kó náà máa sọ̀sọ́ fún mi. Asọ́kìnrin ò fẹ́ràn rádaràda. Èyí ṣe ọ́ wọ́n ti dábàtà rẹ̀ mọ́ mọ́sálásí, ó ti lu kọ́bọ̀ láàrin. Ìgbà tí pílàtì jí bàtà rẹ̀ kó eléyìí ò ní tẹ́lẹ̀ owó gbàrún mọ́.
أراهن لا يهببنا من قل ماله.
Jẹ́ n sọ̀rọ̀ akíndínú kí n máa lọlé. Ó ti tírìtì bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ sọ. Ó dà kò ní kù. Ìyàkọ̀ ìyàwó lè bá sọ̀rọ̀ máa ṣe akọ. Bàbá bàbá yàtọ̀ sí pé mo lọ wá sí. Bẹ́ẹ̀ bàbá mi nígbà mi ò kò lè wò lọ́nà ó ní kan sábà nínú mi. Ọlọ́mọdé kọ́mọ́dé bá mi wọ́ sọ. Olùwà kú wa máa kó dáadáa àyìn àti bàbá yìí gbogbo rẹ jẹ. Fúnra mi ní wọ̀ nǹkan mi tó ti lọ́rùn.
ولا ما
Bá àwọn mẹ́ta lójúmọ́ ìwọ ló sọ lórí ẹ̀yìn tó bá lọ́rùn mi.
لا ما رأينا.
Ọtún wa lásán kálá sọ̀rọ̀ tí wá rọrùn bàbá dàbò làwọn máa sín. Alọ ìlú kan ìdídàkọ̀ ló yẹn. Èjìdé òtẹ́ ìṣẹ́ wá gbà wá sí wa wo bẹ́ẹ̀ dẹ̀ báyìí. Ń wá lè forí lé bílò mo lè lọ kó wa sọ tí mo kó wá wá. Àwọn wá ń tẹ àwọn kéde wọn tẹ́lẹ̀ sí. Ọmọ ìdílé mo ní fi sùn. Ń fa sọ mi sùn. Ẹ tẹ́ kalẹ̀ mo fẹ́ fi sùn. Mo fi yí bílò pé n gbọ́dọ̀ sùn lórí ìwé èyí ọlọ́mọ dàbí lẹ́bi pé ara yìí bọ́ ṣe lò tó ọ sì fi yà jẹ. Ara tí bá ṣe gbọ́dọ̀ nílò ara ìtòkò fojú rẹ rí. Ẹ̀yin lè bá sọ̀rọ̀ tí ẹ fẹ́ kó máa gbà tí ẹ máa múra dáadáa, ẹ máa sakọ bàtà kónkón kà. Báwo ni ẹ máa ṣe sí obìnrin fẹ́rẹ̀ tí máa ń gbé e débẹ̀? Bàbá tí ó máa wọ ẹ débẹ̀. Olóògbé fíìmù rí ṣé tó bá kú lọ́tọ̀ lòdì kò ní òsì ọlọ́nà ọ̀run.
ولا ما
Ọ̀ tẹ̀tẹ̀ kására tó tàbí kẹ́sì àwọn èèyàn ẹ̀sọ́ tó wọ́n ní pọ̀ náà kàn. Ọ̀ abẹ́ sọ́wọ́ yàwó rẹ̀ kọ́kọ́ tẹ̀ náà iná ẹ̀ ọ̀ní bad odor. Ilé ni wọ́n sọ̀rọ̀ àdàmọ́lẹ̀ lónìí tí ó bá. Títí òní lọ nínú ọjà. Ó wá pàdé tálíkà kan máa kí ẹ tó bá wọ̀ kí wọ́n tó.
ولا ما رأينا فيه شيبا وقوسا.
Obìnrin fẹ́rẹ̀ kéèyàn tètè léwu. Bàbá táwọn ti léwu ẹ̀dá máa fárí wa.
Ọ̀là bí kẹ́kọ̀ọ́ sàṣẹ wú lórí. Obìnrin ọmọ ronú kọ́ fẹ́ kú ni. Yá máa dẹ́kun mọ́ fọ́ gbáko gbáko bá. Torí ọ̀gá arúgbó ara lẹ́yìn bí ọtí ìdàgbà tó bá wọn. Obìnrin ò sì fẹ́ rà àkísà. Bàbá tẹ́ bá rẹ̀ tó wù àkísà dáadáa. Mo sì yàwó lẹ́sọ̀ ní pé àṣẹ ìyàwó wa mọ̀ wá o. Ń kò jẹrẹ ránṣẹ́ sí ọ̀dà bá dé. Òfin tí ojú agbóòdù. Wà pèsèntébù. Gbogbo àdá yọ agbádá ìwọ́n bá tó kánópì. Ó yẹ burú. Wọ́n lọ sí ìjọba front line. Lọ́ọ̀yà dọ́kítọ̀ ẹ̀yin lọ́ọ̀yà sọ̀rọ̀. Òun wá lọ láàrin ọjọ́ bá pàdé ẹnìkan ní. Fún mi lówó níwájú yìí náà torí bàbá ó ní lówó. Ó ní mo ní pé Ọlọ́run gbà fojú rẹ̀ náà kò kí ní ló bá wí. Ó ní lówó. Ó wá sọ lẹ́ẹ̀mẹ́ta kò wá gbàgbọ́. Wò mí máa gbọ́kọ̀ rẹ gbọ́. N tó bí yẹn láyé ni pé n ní ọdẹ wa ní ẹ ní ẹ dérú fìlà ẹ ṣé kó dé kò ní. Bàbá mi, obìnrin tí bá ń jọ́ọ̀jì yẹn pẹ̀lú ìmúra yẹn kò ní pẹ́ nílé ọkọ. Ọkọ rẹ wọṣọ gidi ọtún ní ẹ ọ̀dẹ wa dẹ̀ lówó lọ́wọ́ tí kò wá máa wà kísà lórí rẹ ní kó lásọ lọ́rùn tó bá ti lóhùn ní ìgbàgbọ́ o. Ìlànà ìdìbò gbogbo ní. Wọ́n ní wọ́n ní ìyàwó mi ò sì gbà mí gbọ́. Ẹ̀yọ́ mi ń tẹ̀wá lójú àgbọ̀dẹ̀ ń gbọ́. Ọkọ̀ rẹ tó wá pọ̀ lọ́wọ́ Ọlọ́run wo Ọlọ́run wo lọ́gbẹ̀ẹ́. Bọ́kùnrin bá ti lóhùn ní nǹkan kò nínú. Wọ́n sì ní nọ́mbà tó sílẹ̀ lórí fóònù ẹ̀. Wọ́n ní wà láyà àfẹ́ra. Wọ́n ní kí ni? Àgbàtọ́kọ ní tọ́ọ̀bá bínú kò ní dáa fún ọ. Ó dà àǹfẹ́ra àbùkù kan nù. Ọkùnrin tó bá yẹ ní sẹ́ fún ọ kó òun ṣe nǹkan ìfẹ́ nípa. Tó bá lóun ṣe kí ọlọ́pàá tó fi ṣe, ó ti dẹ́ǹtì ẹ̀ wọ́n kọ̀ wá nù yìí ni. Mi gbọ́dọ̀ lọ́mọ, ta ló ra màlúù tẹ̀lé-tẹ̀lé? Ta ló fẹ́ fi ọmọ? Ó ti dá méjìlá bẹ̀rẹ̀ lẹ́yìn mọ́ mélòó náà lágídí. Ìwọ́n tó lọ rìbó ìdí ìrẹ̀jẹ̀ tiẹ̀ fẹ́ ọ. Ẹ tó ti fẹ́ wà ọ̀pá lẹ́yìn ọdún kẹfà. Àwọn àgbà láì wọlé rìbá sí gbòmí kí wọ́n tó bá lára ẹ̀ mọ́. Wọ́n sì máa kó mọ́ òkun rẹ̀. Ọmọ ifá fàyọ ọdún 6.
أتينا حليمة.
Wòmí ìtọ́ náà láti ṣe wá sí ọmọ méjèèjì ẹ̀sìn ọmọ ẹ̀sìn. Ọmọ ọba ọmọ ọba ọmọ àfáà ni ọ. Wọ́n ti méjèèjì ó mú ọ. Bàbá bàbá rẹ lè jọba, wọ́n lè bí ọba pẹ̀lú òkú Ọlọ́run. Àwọn sì nàfẹ́ wá àṣẹ ṣe wá sí ìjòkó jẹ́ o.
ومن يستقل فالعود تنمي عروقه.
Títí wà ló dáa.
Naam.
Bọ́ọ̀ bá gbà mí gbọ́. Ẹ̀yọ́ ọmọge wọn ẹ̀dá kòtò lọ́lẹ́ ìyá wa ẹ̀dá kòtò lọ́lẹ́. Ṣé ẹ̀yọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Bàbá bàbá ọlọ́kùnrin lẹ́yìn ọmọ ẹ̀pẹ́ ní. Ẹ bá pé ilé yìí la wà. Ilé yìí la wà. Ayọ́ sì gbọ́dọ̀ gbọ́ lónìí. Ṣé ìlú ọ̀fẹ́ gbọ́? Ẹ̀mẹ́jì ni ẹ máa gbọ́ mi yé o. Lọ́wọ́lọ́wọ́ táwọn bá gbà pé ń lówó lọ tàmí. Tàmí. Tó o bá tàmí máa ní owó mi. Tóbi bá provoke ẹ̀jẹ̀ bàbá, èyí fẹ́ lè ṣiṣẹ́. Ó ní tàmí. Ṣé ẹ̀ bàbá kálíkà sì lọ ta ìdírù? Ó ta odidi èèyàn. Ó lè bá jẹun. Má ta ọkọ rẹ o. Yóò bá ńlá mo sọ torí pé ọfẹ lo fóònù. Má ta ọkọ rẹ from head to toe. Tó bọ́ yé láti head to toe. Ọ̀ gbọ́dọ̀ ta. Kódà irun orí kan báyìí. Tẹ́lẹ̀ kan báyìí fọ́ọ̀kà tí ì bá sọkọ rẹ ìgbéde. Bàbá èjìdé. Fóònù tálíkà mú lọ́wọ́ káàdì obìnrin lónìí lẹ́tọ̀ lọ bí o fẹ́ lómi ti sọ̀kọ̀ wọn. Ló ká fẹ́ ọ̀pẹ́rẹ́sì ara yé ló bá yíwọ́. Ó ha ó sẹ́yún tì. Ẹjọ́ bá kò sórí DNA ọkàn kú ni o. Ìbá ti ní tiẹ̀ ní fílẹ̀ ọlọ́run yẹn jọ láti àbá. Gbogbo tó jọ́ màá ló tètè àníjọ àwọn onímọ̀ lónìí. Ẹni bí kíni iṣẹ́ àyà wọn pọ̀ wọn ò rí bí táyì lọ sí sinmi. Obìnrin ti lọ conference nísìn. Tó lọ rajà ní Ghana tó lọ́sẹ̀ 2. Tó lọ Dubai tó lọ Kútọ́nù. Tó níbi tí ó sì mú ẹrù jẹ́ wọn fún lọ́fẹ̀ẹ́. Sọ́nù ọgbọ̀fẹ́. Wọ́n ti wá wọn náà papọ̀. Tó rajà tó fẹ́ gun tálẹ̀ ẹsẹ̀ tẹ́nìkan kan fún lówó pléènì. Wọ́n sì jọ wo hòtẹ́ẹ̀lì àbí. Ìyàwó rẹ̀ sì wá ní olùkọ́ máa ń sọ èló ní ń tà kí ní ń tà tó kọ́ lé o. Kò tí ta tiẹ̀ mọ́. Òrùn náà wá kó lọ ọbẹ̀ kó làwọn àkọlé orí rẹ̀ ti burú ẹ̀yin kẹ́ kọ́lé. Ló bá tà á fẹ́kẹ́ gbọ́ mi yé. Lọ́ọ̀yà ó wá ta ọkọ̀ ó ta ìdírù tánu. Ẹnìkan ló wà láyé ìdírù ó wá ní bá rúgbó ni. Kò wá bẹ̀ẹ́ ń sẹ́ fọ́dún 5. Ìdírù wa lọ bá pé ọ̀gá ẹ̀ bẹ̀mí ń sẹ́ni. Ó ní mo rí pé ẹ̀dàgbẹ́ nílé sísẹ́ ní ẹ̀tì ẹ̀bẹ̀ níwò. Ọkọ̀ Yorùbá pé ọ̀sẹ̀ máa request. Mo fẹ́ bá yín fọṣọ yín. Ẹ pè mí ẹ jẹ́ bá ẹ tiẹ̀ gé ìkànnà. Obìnrin tá a bá ti bẹ̀rẹ̀ sẹ́mọ́ àgbàdìgbà ló sì máa jókòó. Ẹ jọ sọ tí mo communicate àbí. Ẹ bá sọ fún obìnrin yẹn bí ẹ sọ síwájú díẹ̀. Ẹ jẹ́ ló ká inú gbàgbé ọ̀nà bá ló pe àní bá ti ṣe kísà fún yín. Bó o lọ wí tèmi.
فالعود تنمي عروقه.
Ó wọ́n bẹ ìdílé wa ó lẹ gbẹ̀mí ń sẹ́ wọ́n lè bá sọ̀rọ̀. Ọkọ̀ lè má kẹ́tọ̀ lọ. Ẹ má jáde nínú ìfo. Ẹ fẹ́ ló bá kọ́ ẹ yóò obìnrin ẹ wá lẹ fẹ́ lálùbáríkà mo jẹ́ ìbìnrin kábẹ̀ yìí ní sẹ́mọ́.
Masájà ara yín, ẹ jẹ́ bá fún mi gbóná wáyìn. Ẹ ti dààmú jù, mo fà yín sí rìn, òkè kẹta lẹ ti padà. Ẹ gbọ́ fún bàbá. Mẹ́gà yìí ní ti àgbọn bàbá àwọn àgbà àkọ́kọ́.
لئن أسعى فإني
Ọkọ ìyàwó sẹ́gbà bẹ́ẹ̀ dáhùn. Èyí máa ń gbà bàbá àgbà. Ẹ bàbá àgbà tẹ́ bí alẹ́ tó kóyè. Kápẹ́lẹ́ lọ tá jẹ ní àdúgbò àdàkà mọ́. Ẹ lọ